Hello everybody, ẹ̀yin èèyàn wa, orúkọ tèmi ni Ọláìdé Bákàrè, aka Alájà tí ó kọ́ mọ̀. A wà níbi official opening My Baby and I at Ìkẹjà here, Agídìngbì Road. You people, ẹ wá, ẹ wọlé wá, ẹ wá ra nǹkan fáwọn ọmọ àti ara yín náà. We had so much fun, as you can see. So we are still here. This place is officially open. Ó ti wà ní ṣíṣí, kẹ́ máa bọ̀.
Ẹ káàsán, ẹ̀yin èèyàn tẹ̀ ń wò wá nílé. Orúkọ tèmi ni Lọlá Margaret, òṣèré orí ìtàgé Yorùbá. Mo wà níbí lẹ́rìn láti wá ṣe àjọyọ̀ pẹ̀lú ẹni tó ní bíbá yìí, Abímbọ́lá, tó ṣe open shop ẹ̀, My Baby and I. Ẹ fẹ́ ṣerun ni, ẹ fẹ́ ṣe ẹsẹ̀ yín ni, ẹ fẹ́ ṣe body massage, kò sí kankan tẹ́ fẹ́ ṣe tó bá ti jẹ́ obìnrin ní àgọ́ ara wa, ká lè gbórí, ká fine, ẹ̀hẹ́n, ká lè rẹwà láàrin àwùjọ. Kò sí kankan tẹ́ bá wá tí ẹ ní bá níbí, tẹ́ ní ṣe níbí. Ẹ ṣe irun yín fáwọn ọmọ yín, ẹ ṣe ẹsẹ̀ yín, ẹ ṣe body massage, kára yín lè nà dáadáa fáwọn daddy. Ẹ ti yé, ó ti yé yín, gbogbo ẹ̀ pátápátá ló wà níbí. Àní bíbá yìí, ó wà ní number 2 Agidigbi Road, Ìkẹjà. Kò ní ṣì rárá, kò jìnnà sí gbogbo ibi tẹ́ bá ń gbé. Bóyá ẹ̀ ń gbé ní Magodo ni, ẹ̀ ń gbé ní Ìkẹjà ni, ẹ̀ ń gbé ní Island ni, láàrin 30 minutes ẹ ti dé bíbá yìí. So ẹ wá patronize èèyàn wa, ọ̀rẹ́ wa, sister wa, ẹ wá patronize.
Ladies, what are you still waiting for? It's high time to take your body. Okay. Okay. Thank you, thank you very much.
Ẹ̀yin aráalé, ẹ káàsán, ṣẹ́ wa ókè o, ẹ kú ijọ́ mẹ́ta. A wà ní grand opening My Baby and I tí Bímbọ́ ṣe agbátẹrù ẹ̀. Bímbọ́ jẹ́ obìnrin pàtàkì kan tó jẹ́ pé tó bá fẹ́ ṣe nǹkan, tó bá ti ní kó fẹ́ ṣe nǹkan, bí kíní yẹn ṣe máa yọrí sí rere, òun ló máa wà after. Ẹ dẹ̀ mọ̀ pé téèyàn bá lóun fẹ́ ṣe nǹkan tí ò bá tí ì ṣe, tí ò tí ì kọ́ ẹ̀ rí outcome ẹ̀, kò tí ì rí ṣe. So a ti rí outcome eléyìí, so ẹ wá patronize wa o, ẹ ká ọmọ yín wá. My name remains Liz Da Silva. Ẹ máa expect àwọn movies mi, ẹ dẹ̀ máa patronize mi, èmi náà ń ta aṣọ o.
Ẹ gbá orí yín mú, ẹni Olúwa o, níbikíbi tí mo bá sá sí, Olúwa fún mi ní ìfọ́tí ìyè. Ah, làwọn èèyàn bá ń lọ́ bá ń gbàdúrà lọ, Olúwa fún mi ní ìfọ́tí ìyè, Olúwa fún mi ní ìfọ́tí ìyè. Àmọ́ bí tádùá ti gbà, èmi náà wá wà kọ́nà, mo bá rọra sọ tèmi díẹ̀ díẹ̀ pé Olúwa, etí mi rè, gbá mi, gbá mi, Olúwa, gbá mi, Olúwa. Àmọ́ kan bóyá Ìjẹ̀ṣà ni, bóyá Èkìtì, ẹni ọ̀hún pé 31st night, àtàmúgbó, àtolè, àtàṣẹ́wó, gbogbo wọn náà máa wà ní ṣọ́ọ̀ṣì. Bàbá kan mugbó 4,000, ó ṣe mú tán ni pé kó ń born again, òun ò ní mugbó mọ́ January. Màmá yìí kan pariwo, Olódùmarè, mo ti tẹ́ ẹ̀rẹ̀kẹ́ mi sí ọgbà mi, ọba tó fọwọ́ àti bí òkè, ẹ̀rẹ̀kẹ́ mi rè, Olúwa gbá mi. Bó ṣe ṣe gbá mi, ó ṣe gbá mi lọ́ba area boy tó mú gbó yóò jẹ́jẹ́ tó dúró. Màmá ní, Ọlọ́run, ẹ̀rẹ̀kẹ́ mi, gbá mi. Area boy ní, màmá, èmi ya wèrè gan o, bẹ́ẹ̀ ṣe ń sún etí wá bí màá gbá yín o. Màmá ní, Jésù Kristi ọmọ Mèrí, mo ti gbọ́ ohùn rẹ sẹ́, àfi kí ọgbà.
Abímbọ́lá ló gbé mi wá o. She just opened a spa, My Baby and I. It's a salon for both mother and the children. So we are feeling too excited. We are having fun. It's all fun, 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 fun since the morning. So patronize my friend, Abimbola, My Baby and I. Is at Agidingbi, Latif 2A, Latif Agidingbi. So up to see you soon. Thank you.
Ẹ bá mi kí déédéé. Àlíbá lókun o. Àlíbá lókun, mo rí orí ẹ o. Àlíbá lókun, rírí ìṣẹ̀lẹ̀ kò ní dúró. Àwo tọ̀gá ńlá déédéé o. Déédéé, déédéé o. Àní ẹ sọ pé déédéé o. Òun gbọ̀ngàn.
Aláṣẹ inú mi dùn Scott, ó yá sọ pé déédéé o à. Ọ̀hún gangan, àyànfẹ́ Elédùmarè, ẹni Ọlọ́run yọ́nú sí. Ó yá torí dédé, jẹ́ ká sọ wípé aṣọ bóra tí kò gbọdọ̀ yá. Transformer tí yóò gbọdọ̀ kú o. Àtìgbà tí yóò gbọdọ̀ kú láíláíláíláí. Òun ni dédé. Aṣọ bóra tí yóò gbọdọ̀ yá. Dédé. Transformer tí yóò gbọdọ̀ kú o. Àtùpà tí yóò gbọdọ̀ kú láíláíláí. Òun ni dédé.
Ẹ ǹlẹ́ gbogbo èèyàn nílé. Hi everyone. Orúkọ mi ni Fúnmi Ọládàyọ̀. I'm an artist, olórin ni mí. So mo wá lẹ́yìn láti wá bá Triple láti bá ṣàjọyọ̀. Ó ń ṣí shop ẹ̀ lẹ́nìí, My Baby and I. Ibi tó ti ń ṣe irun ọmọdé, ṣe irun àgbàlagbà. Tẹ bá máwọn ọmọ yín wá, wọ́n máa jẹ́ kó look good. They sell children's things, do children's hair and all of that. So mo encourage everybody, ẹ jẹ́ ká wá, ẹ káwọn ọmọ yín wá, kẹ́ wá bá Triple, the CEO of My Baby and I, ká wá patronize ẹ.
Ẹ bá mi pé Triple kó súnmọ́ mi sí tòsí. Ọlọ́lá mo bá ròde. Tó bá ṣe gbà la ṣe máa ṣe fún sí. Àgbọn dọ́bùdọ́bù láwa yìí. Akọlà fọ́mọ olórin. Triple dà kó súnmọ́ mi sí tòsí. Triple, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you, Triple.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Triple, ọlọ́jọ́ ìbí bọ́ ságo ìjọyà.
Kò bá tètè bọ́ ságo jàre.
Ó tó bí òkòtò ọlọ́jọ́ ìbí tí mo kọ́kọ́ rí Triple. Àní ọlọ́jọ́ ìbí bọ́ ságo kò wá jó. Triple ló kọrin sí mi létí, ó ní máa fọpẹ́ f'Ẹlẹ́dùmarè ọba. Ọba Àlàúrà tí mo bá ròde. Ó ní Ọlọ́run mi, Ọlọ́run mi. Triple B. Mama Farida tí mo kọ́kọ́ rí. Èèyàn tí bẹ́ẹ̀. Èèyàn tí àìbèjì. Triple, kí ló fi sàn jáwọn tí kò tí pa? Triple. Èèyàn wúrà tí mo kọ́kọ́ rí. Èèyàn Rónkẹ́. Èèyàn Fọlákẹ́. Èèyàn Olúwakẹ́mi. Èèyàn Sarah. Èèyàn Mọ̀yìn tí mo kọ́kọ́ rí. Èèyàn Bùkọ́lá ọlọ́lá tí mo bá ròde. Ìwọ ló gbà ẹ́ o lọ́wọ́ ewu. Ẹ kọrin yìí sólùtọ́jú rẹ̀ lóyún ìdàkó súnmọ́ mi síbí. Oyin aláṣẹ tó kù. Special recognition.
My Baby and I grand opening, and it's a nice place to be. In fact, I don't want to go home, but wọn bí mi dá kí n má lọlé. So it's a place that you need to visit with your kids. They have lots of beautiful things for kids.
Dọ́bùdọ́bù ò bá ní sùúrù nítorí Elédùmarè ọba àjọwá ṣe é.
Ó ní wò ó máfọ̀ máfọ̀. Dámilọ́lá, óyá Dámilọ́lá Gàmójè o, Gàmójè, Dámilọ́lá Gàmójè o, Dámilọ́lá Gàmójè o, èèyàn ti lè ra mọ́lì, Dámilọ́lá Gàmójè o. Óyá Malians, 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 gbẹ́sẹ̀, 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 Malians, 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 MD, MD, MD. What? Ó ṣe mo dúpẹ́, ìjọ wa.